Mo kí yín nílé lóko lọ́nà odò, ẹ̀yin èèyàn mi. Orúkọ mi ni Fúnmiláyọ̀ Omíkúnlé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀. Mo wá láti wá bá yín sọ àwọn nǹkan pàtàkì, ìròyìn ayọ̀ ni o, lórí àwọn ìtàn ọlọ́kan òjọ̀kan. Eléré orí ìtàgé ni mí, olùkọ́tàn ni mí, mo tún máa ń ṣe àsopọ̀ ìtàn tí a pè ní producer. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, oríṣiríṣi fíìmù ni mo máa ń produce tẹ́ ẹ mọ̀. Mo wá fẹ́ rọ̀ yín pé kẹ́ bá mi lọ sí orí FM Destiny TV channel lórí YouTube, kẹ́ lè máa rí àwọn ìtàn ọlọ́kan òjọ̀kan, ìtàn tó kọ́ni lọ́gbọ́n lórí ìgbéyàwó, lórí èrò ara ẹni, lórí ọmọ wa. Ẹ gbogbo ẹ̀ lẹ máa bá pàdé lórí FM Destiny TV. Ẹ wá bá mi lọ síbẹ̀, ẹ máa rí nǹkan kan tó kọ síbẹ̀ ní subscribe. Ẹ kàn tẹ́ sójú ẹ̀, ó bá tán, ó máa gbé yín débẹ̀. Ẹ máa máa rí oríṣiríṣi ìtàn tó jẹ́ pé àwọn mánigbàgbé ìtàn ni wọ́n. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Mo nífẹ̀ẹ́ yín o, and I know you love me. Thank you.